Ẹ̀yin obìnrin, ẹ má bínú, ẹ jèbùrẹ́. Ẹ bá rí short clip kan tí mo ṣe síta nípa ẹ̀yin obìnrin tẹ́ ń refuse pé kí wọ́n lá òbò yín, ẹ jèbùrẹ́. Mo rí pé ọ̀pọ̀lọpọ̀ tí ń bínú bẹ̀ yẹn pé Àǹtí Yínká kò rí bẹ́ẹ̀ o, pé àwọn ọkùnrin eléyín ṣámúgà, àwọn ọkùnrin eléyín ṣámúgà, àwọn obìnrin onítọ́lẹ́nu bíi ti àwọn, I mean, àwọn obìnrin kan ń bú àwọn ọkùnrin pé eléyín ṣámúgà ni wọ́n, àwọn ọkùnrin kan onítọ́lẹ́nu bíi tìgbín. Ẹ má bínú, tó bá di ní ìrọ̀lẹ́ èní, ẹ jẹ́ ká pàdé. Ẹ̀yin obìnrin, ẹ wá sọ tẹnu yín, ẹ pè wọlé kẹ wá sọ tẹnu yín, ìdí tẹ́ kì í fi ń jẹ́ kọ́kùnrin kó lá òbò yín. Torí ọ̀tọ̀, bóyá ọ̀tọ̀ nìkan tèmi rò, torí mo sọ pé ọ̀pọ̀lọpọ̀ ló ní gbẹ̀rẹ̀bí lábẹ́, ọ̀pọ̀lọpọ̀ lòbó ẹ, òbò ẹ ugly, ọ̀pọ̀lọpọ̀ lòbó ń rùn, ọ̀pọ̀lọpọ̀ ní òbò ẹ ti ní dent, ọ̀pọ̀lọpọ̀ lòbó ti wọ low mileage. But àwọn kan sọ wípé kò rí bẹ́ẹ̀ o. Happy new month to you all, my lovely fans. God bless you. Àṣe la máa ṣe o nínú oṣù yìí o àti oṣù tó ń bọ̀. Wọ́n ní èmi sọ pé ọ̀pọ̀lọpọ̀ ni òbò ẹ̀ ń rùn, ọ̀pọ̀lọpọ̀ lòbó wọn sick, ọ̀pọ̀lọpọ̀ lòbó wọn ti wọ high mileage, ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ní complex, wọn ò lè fẹ́ òbò dáadáa. Ṣùgbọ́n àwọn obìnrin ti yarí lórí platform yẹn o, with due respect. Wọ́n ní àwọn ọkùnrin wọ́n lẹ́yìn lẹ́lẹ́yìn, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ yín eléyìí ṣámúgà níyín, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ yín itọ́ lẹ máa ń tu sáwọn lóbò. Ẹ jẹ́ ká fi pàdé, ká fi eré gbogbo sí ìrọ̀lẹ́ láago 6, níbi táwọn obìnrin ti máa sọ reason tí àwọn òfin ń gbà kẹ́ máa lá òbò wọn. Wọ́n lẹ́ẹ̀mọ́ ṣe, wọ́n lọ́pọ̀lọpọ̀ yín ò mọ̀ ṣe. Àwọn kan láwọn ní experience, wọ́n lẹ́ẹ̀mọ́ ṣe, wọ́n lẹ́ẹ̀mọ̀bó lá, wọ́n lẹ́ẹ̀mọ̀bó lá, wọ́n níṣe lè máa sí gbogbo eyín dóbò àwọn. Ẹ jẹ́ ká fi sírọ̀lẹ́. Tó bá dìrọ̀lẹ́, ẹ̀yin obìnrin, ẹ pàdé mi, kẹ́ wá fi ẹ̀ta inú yín, kẹ́ wá fi wọ̀n. Torí ẹjọ́ táwọn ọkùnrin mú wá bá mi ni wípé ẹ kì í gbà káwọn jẹ òbò yín. Ẹjọ́ tó mú wá bá mi, wọ́n lẹ̀ ń yarí pé ẹ kì í gbà ẹ àwọn ò gbúdọ̀. So ẹ̀yin dẹ̀ ti wá sọ sí pé kò rí bẹ́ẹ̀, pé eléyìí ṣámúgà ni wọ́n, abitọ́ lẹ́nu bíi tìgbín ni wọ́n. Tó bá dìrọ̀lẹ́, ẹ wá kẹ́ wá sọ, kẹ́ jẹ́ ká jọ sọ̀rọ̀ níbi tá a ti máa sọ oríṣiríṣi. Ẹ jẹ́ ká fèrè. Mo mọ̀ọ́mọ̀ jáde láti respect àwọn obìnrin ni, torí pé mo rí pé wọ́n fi ẹ̀ta inú wọn wọ̀n sí orí kinní yẹn. Tó bá dìrọ̀lẹ́, ẹ máa pè wọlé. Gbogbo ẹni tó bá ti ní experience, bóyá ọkùnrin ti bù jẹ lóbò, bóyá ó ti gbé eyín lé orí ìdọ̀ ẹ̀, gbogbo àwọn tó ti ní experience, bóyá ọkùnrin ti putọ́ sí wọn lóbò, ẹ máa wá sọ lórí fóònù nírọ̀lẹ́ kí gbogbo wa lè jọ rub minds, ká lè jọ share experience. Tó dìgbà náà, ire o. Àwọn tó dẹ̀ ń pretend náà, gbogbo ẹ̀, wọ́n ní ìmí inú yín, wọ́n lè máa kìka bọ̀ àwọn lóbò píngbà tẹ́ bá ṣe tán, gbogbo òbó máa ta wọ́n ní gbogbo egbò máa wà lórí òbò àwọn. Ìmí inú yín, wọ́n ní ṣe lè máa gé àwọn nídọ̀jẹ. Tó bá dìrọ̀lẹ́, àjọsọ. Honestly, I'm happy. Ẹ̀yin obìnrin, mo respect yín o. Ẹ̀yin ìyá mi, ẹ wò ó, tuale fún yín, tuale. Tó bá dìrọ̀lẹ́, àjọsọ ní dédé agogo 6. Ire o, ó dàbọ̀.